Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà káàkiri ní àgbáńlá ayé tí ẹ ti ń wò mí tí ẹ sì ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Autonomy Mobile Radio and Television sí ètò èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sí orí ètò yìí, ètò wa, ètò Yorùbá Autonomy Open Editorial Digest Monologue. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ ní wákàtí yìí, kí n tó dẹ́nulé, kí n má ṣe gbàgbé orúkọ tèmi, Fẹ́mi Akínríyìmísí ni. Ọmọ bíbí tìlú Oǹdó ni mí. Mo sì ń gbóhùn sókè láti ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí gbogbo wa tí a mọ̀ sí Amẹ́ríkà. Síwájú ohun gbogbo, àní wọ́n ní ẹ jẹ́ ká folórí fólórí, ẹ jẹ́ ká forí fólórí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olórí nínú àwọn ìkànnì tó wà ńlẹ̀ tí ó ń gbọ́ ọ̀rọ̀, tí ó sì ń dá sí i, tí ó sì ń ṣe ìṣe wípé àní láé àbádà àwa ọmọ Yorùbá àṣẹrú ayé mọ́, a ní gbé ní orílẹ̀ tí ò lédè mọ́, àwa máa dá dúró ni. Ọlọ́tọ̀ ti sọ pé tòun ọ̀tọ̀, láyé ọ̀tọ̀ làwa ọmọ káàárọ̀ oòjíire máa dúró lórí ilẹ̀ wa lọ́wọ́ tiwa. Àní àwa ara wa nímọ̀ba nínú inú kan, àjọṣe wa, àpérò ó ti di dandan. Nítẹ̀síwájú mi, mo kí bàbá olóyè Ìgbòho, akọni nínú àwa ọkùnrin tí a jẹ́ ọmọ orílẹ̀ tó lédè tó sì ní àṣà tí a mọ̀ sí ọmọ káàárọ̀ oòjíire. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn tí wọ́n wà ní oríṣiríṣi àwọn ìkànnì jàǹkànjàǹkàn. Orúkọ pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa lọ. Àní tí n bá dọ̀bálẹ̀, orí lè ṣaláì jẹ́ kọ́rùn mi ó kanlẹ̀, ṣùgbọ́n ẹni mo bá kí wọ́n mọ̀ pé èmi gbóhùn sókè, mo kí àwọn. Àní lọ́wọ́ yìí, mo wá fẹ́ kí bàbá wa ọlọ́gbọ́n olóye tó sì joyè olóyè bàbá Akíkaka ti ìlú Àkànrán ní ìlú Ìbàdàn tí ò mẹ́ṣin ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. Àní níbi olè gbé ń jàre oníhun, wọ́n ní ta la fi sọ. Bẹ́ẹ̀ ni, àní láì kú ẹ̀bìrì ẹnìkan ò lè fawọ́ ẹsẹ̀ gbẹdu, ìyẹn ti dèèwọ̀. Àní Àgbẹ̀kọ̀yà Solidarity, àwọn ni ògbóǹtarìgì nínú àwọn Àgbẹ̀kọ̀yà. Any other one is fake. Mo sọ, mo tuntun sọ, nítorí ẹni a fi rán ó yàtọ̀ sí ẹni wọ́n ń jíṣẹ́ fún, ó yàtọ̀ sí àwọn agbódegbà oníbàràǹdà. Bàbá Akíkaka ó dúró gẹ́gẹ́ bí olórí fún Àgbẹ̀kọ̀yà jákèjádò ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹni bá mọ̀ tán Àgbẹ̀kọ̀yà kó rèé pa á fún bàbá Akíkaka kan wá gbọ́rọ̀, torí àwọn kan wà tán ṣe bí ọmọ atíro. Bẹ́ẹ̀ ọmọ atíro tó bá lòun fẹ́ ra bàtà fún ìyá òun, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, kó di bá sì lè gbọ́ la fi ń sọ̀rọ̀ lójú ọmọ tiẹ̀. Ẹ̀yin tí ẹ kù lẹ́yìn tí ẹ̀ ń wà nínú igbó tẹ̀ ń dún màhúrú màhúrú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣe wọ̀n tá a lè ṣe, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe ń rí nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Ẹ dára mọ́ Àgbẹ̀kọ̀yà ẹyọ ọ̀kan, àwọn tí wọ́n mọ̀ tí wọ́n sì járí Ìwọ tó pera ẹ̀ lágbẹ́kọ̀yà tó ò jagun kan rí, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ lọ wọ́. Ẹ lọ wọ́ eléyìí tó wà ńlẹ̀ yìí, kì í ṣeré ṣeré rárá fáwa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire Yorùbá. A máa dá dúró, a máa àwọn Àgbẹ̀kọ̀yà tán ṣiṣẹ́ rí, tán sì fi lé wọn lọ́wọ́, tán sì fi lọ́mọ lọ́wọ́. Abínibí yàtọ̀ sí ability. Kì í ṣẹ̀fẹ̀, abínibí ó yàtọ̀ sí ability. Nínú ohun tá a gbé dání wípé àwa ọmọ Yorùbá ń lọ, Àgbẹ̀kọ̀yà bàbá Kíkaka, a máa lọ bá wọn, a máa lọ bẹ̀ wọ́n, a lọ máa lọ rẹ̀ wọ́n, rọ̀ wọ́n wípé kán jọ̀ọ́, kán bá wa dá sọ̀rọ̀ yìí, kán gbéra lẹ̀, kán dìde. Àwa tó tó rán níṣẹ́, kán ra wa níṣẹ́. Bẹ́ẹ̀ bàbá Kíkaka kò ní rán ọmọ níṣẹ́ ẹrú, kò ní rán ọmọ lọ́mọ níṣẹ́ dé tòrutòru láì dìde fúnra wọn. Mo sọ, mo tún tún sọ, kò kí ń ṣọ̀rọ̀ ẹ̀fẹ̀. Ohun tá a fẹ́ ṣe, ìpàdé àpérò tá a fẹ́ rò, ẹ̀yin ọdẹ ti ìlú, ti oko, ẹ̀yin oníṣègùn, babaláwo, adáhunṣe, àsìkò ká pawọ́pọ̀ ìjáde wa ó ti fẹ́ẹ̀ tó. Ohun tó bá ti yá kò kì í pẹ́ mọ́. Ẹ jẹ́ kí a mọ ibi tá à ń lọ, ẹ jẹ́ kí a mọ ohun tí a fẹ́ ṣe. Ẹ wò ó, ṣe rí láláì fi àkókò wa ṣòfò. Ẹ jẹ́ kí a mọ̀ wípé ohun tí a gbé dání ó gba sùúrù. Bẹ́ẹ̀ sùúrù pẹ̀lú àdúrà, ọmọ ìyá làwọn méjèèjì. Wọ́n sì ní àdúrà ní ẹbọ onígbàgbọ́, ṣùgbọ́n oògùn lètò àdúrà. A máa jáde, gọ́ngọ́ máa sọ. Àbólóṣèlú jà o, ṣùgbọ́n wọ́n máa gbélé gbọ́. Wọ́n máa gbélé gbọ́. Ẹni fẹ́ dúró ní Nàìjíríà, a ní pé dandan. Ṣùgbọ́n ilẹ̀ ti Yorùbá, àwa ọmọ Yorùbá nìkan ló wà fún. Àwa la ní àṣà wa, àwa la ní èdè wa, àwa la sì ní ilẹ̀ wa. Ìrókò tó bá sì gbàbọ̀dè, kì í ṣe pé a máa gé nìkan, a máa fi dáná. Èédú ẹ̀ á tún di eérú, á wá fi eérú ẹ̀, á fi ṣe ọṣẹ dúdú, á tún fi wẹ̀, á wá bódò ṣàn lọ. Àgbàrá òjò làwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé à ń sọ, à ń kì í, à ń sà á pé àwọn ò gbọ́ pé a ní pé Yorùbá ń jáde lọ. Kúrúkẹrẹ wọ́n fẹ́ máa fi wá pawó. Owó yẹn wọn à ní rójú, wọn à ní ráyè láti ná, kò kì í ṣèpè. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń rọ̀ mí, tí wọ́n ń bá mi sọ̀rọ̀ wípé kí n fi ẹ̀yin kan táwa pè lọ́ba ní àwọn ìlú sílẹ̀ pé ká má bú yín. Ẹ̀ẹ́n, kò rí bẹ́ẹ̀. A máa sọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ òun ni ọmọ elétí yín máa jẹ́. Owó yẹn tẹ ní tó ń gùn yín gàràgàrà, adé ìlú tá a gbélé yín lórí tí orí yín fi ṣe ibùjókòó, àní ohun tó forí yín ṣe ibùjókòó tá a fi ń pè yín lọ́ba èyí adé nì, ìlú ló ní ìjókòó lórí yín jẹ́ fún. Mo sì sọ, mo ní ẹ̀yin ọba tẹ́ ẹ̀ bá ní ṣe ohun tí àwa ọmọ Yorùbá tá a fẹ́ lẹ̀ Yorùbá, ìran yín máa parun ni. Kò kì í ṣe pé mo fi ṣépè fún yín. Àwọn alálẹ̀ ló sọ bẹ́ẹ̀. Bọ́dẹ̀ ṣe máa pa yín rèé, ẹ̀ ní bí ọkùnrin. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní di adelé títí ó máa fi jẹ́ wípé ẹ máa kú tán. Tó bá ti wá rí bẹ́ẹ̀, the end ló pin sinimá fún yín. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin ajìjàgbara, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ dúró dédé.
Àní tẹ́ ẹ tẹjú mọ́ odò tẹ́ sì máa rẹ́ja pa. Àsìkò náà ti tó. Ẹ wò ó, ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti tèkó, mo fẹ́ rán yín létí kan. Ẹ má gbàgbé EndSARS tó ṣẹ̀ṣẹ̀ kọjá láìpẹ́ yìí. Tinubu ló wà nídìí ẹ̀. Ṣóò náà lẹ tún fẹ́ dìbò fún? Ó ku àwa, ó ku ẹ̀yin. Ẹ máa gbélé gbọ́, ẹ máa dá mọ̀. Nígbà tí ìyá bá nawọ́ sí yín, àwa kọ́ la máa nawọ́ sí yín, kì í ṣàwa ajìjàgbara. Àwọn alálẹ̀, àwọn alálẹ̀, àwọn ohun tẹ́ ẹ̀ rí. Ṣé àwa lè ṣe bí ẹ̀ ń fi ojú àná wò tá à ń sọ, tẹ̀ ń yí bírí, tẹ̀ ń yí bọ́rọ́? Nígbò bá délẹ̀, a máa wá sọ fún yín wípé ṣó tán àbí ò tán, pé màlúù tẹ́ rà kò wọlé yá. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Fẹ́mi Akínríyìmísí, mo sì gbóhùn sókè láti olú iléeṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí ó ṣe olùgbọ́wọ́ Yorùbá Autonomy Digest Open Editorial Monologue. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 275 4868. Oògùn tí ò pé, tí ò jẹ́ owó tí ẹ fi ṣe tàbí ewé àti egbò tẹ́ ẹ fi ṣe òun ni ò pé. Oògùn tí ò jẹ́ ewé ẹ̀ ni ò pé. Ire o.